Ń bẹ lógun lọ́ngẹ́ o, mi ò mọ bó ṣe ń sọ, ṣùgbọ́n gbogbo ohun tí ẹ̀ ń rí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ó yẹ kó máa hàn sí ẹ̀yin ọlọ́gbọ́n olóye ọmọ Yorùbá ògidì ipò ọmọ tó polúṣo. Kí n tó máa lọ, èmi náà ní Dr. Wunmi Lawal, èmi ní Yorùbá Global 1000 Vice President, and bí ṣe ń rán wa létí, wọn kàn fi mí ṣe vice president o, ó níṣẹ́ tí tó yàn fún mi, responsibility, task mi. Mo dẹ̀ ń sagbára láti ṣe bó ṣe yẹ kí n ṣe. A ti gbé oríṣiríṣi lẹ́tà lọ sí United Nations. Mo ń tún sọ kó bàa lè yé yín pé a ní mú kékeré pẹ̀lú àwọn aṣiwèrè, àwọn amukumẹ́kọ̀ọ́ tó pè ra wọn ní olórí wa. Amukumẹ́kọ̀ọ́ ni wọ́n, àwọn ológì ní òru, ajẹ má fẹ́ kẹ́ni jẹ kẹlòmíì jẹ, àfàwọn nìkan àtàwọn ọmọ wọn. Àwọn la pè ní ajẹmúnilọ́wọ́ dání, àwọn alápánimáyọ̀dà, àwọn alágàbàgebè, àwọn apànìyàn. Wọ́n bímọ tiwọn, wọ́n níyàwó tiwọn, wọ́n lọ́kọ tiwọn, ṣùgbọ́n bí ò ṣe ní da fún ẹlòmíì, òun ló ń gẹ̀gùnlẹ̀. Ẹ̀yin ará mi, ẹ jẹ́ kí n tún fi nǹkan kan tó yín létí. Ṣé mo pé wọ́n sọ fún yín pé bọ́n ṣe ń pàwọn ọmọ mẹ̀kúnnù lọ́tún lọ́sì, láàárọ̀, lálẹ́, lọ́sàn-án, tó ń gbárùkù ti àwọn Fúlàní? Because ẹ jẹ́ ká sọ tó ọ̀rọ̀ fúnra wa, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, díẹ̀ ní tàlàbà nínú ìbejì, díẹ̀ ní tàwọn Fúlàní tá à ń pariwo pé wọ́n ń pa wá. Àwọn olórí wa, olówó wa, senator wa, àwọn Bámidélé ní, Jimoh Ibrahim ni, àwọn Sàràkí ni, àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ ọmọ Yorùbá, tó pera wọn lọ́mọ Yorùbá bọ̀, tó máa lè ògidì ọmọ àlè ni wọ́n. Tá a bá dẹ̀ ní ká lọ check DNA wọn, ọmọ àlè ló pọ̀ nù wọn o. Wọ́n gbé oyún wọn wá fún bàbá wọn ni. Nínú kan ní Fúlàní trait nínú, ọ̀kan ti máa gbàbọ̀dì fún Fúlàní látijọ́ tó ti ń rí jẹ lábẹ́ Fúlàní. Ọmọ àlè ló pọ̀ nù wọn. Kò ṣòmí lẹ́nu, ó gba ẹnu mi, ọmọ àlè. Ọmọ àlè yẹn dẹ̀ bẹ̀rẹ̀ látòrí bàbá Ọbásanjọ́. Yes, bàbá Ọbásanjọ́, Ọlọ́run gbà fún lẹ́ẹ̀mejì, ó ṣe head of state militarily and on a civilian plane. Ẹ sọ tẹ́ ẹ bá ní tọ́ra yín, ẹ sọ nǹkan gidi pàtó tó ṣe. Ọlọ́run gbé tẹlifóònù wa, ṣọ́ọ̀fẹ́ ló fún wa ní tẹlifóònù. Torí ẹ bá pé tó bá já sí àwọn Saudi Arabia tó ti ń wá sí LUTH láti wá gba health lọ́dọ̀ wa, services lọ́dọ̀ Nàìjíríà nígbà yẹn. Nísìnyìí, ó yẹ kó máa rá bàbà, ká máa wọ ẹni tó fẹ́ fún ní visa ni. But kí ló ń ṣẹlẹ̀ nísìnyìí? Àwa là ń dúbà ṣe máa lọ sí Saudi Arabia láti lọ ṣe ọmọ ọ̀dọ̀. Tá a bá wá lọ síbẹ̀ láti ṣe ọmọ ọ̀dọ̀, wọn á rape mí ní obìnrin wa o. Tó bá rape wọn tán, tó lọ sí ṣé UAE ni, òun ló ń pè ní Dubai, wọ́n ń yàgbẹ́ sí ọmọ Yorùbá lẹ́nu. Kì í ṣe pé wọ́n sọ, mo gbọ́, mo rí fún ara mi ni. Nígbà tó yàgbẹ́ sí lẹ́nu tán, ó ní kó tún fi ahọ́n kó fi nùdí fún un. Ṣé àwọn olórí tẹ fẹ́ bá gbẹ̀lú àwọn nìyí tó ti ti gbogbo àwọn ọmọ olóríire yín, gbogbo àwọn ọmọ tó máa sọjọ́ fún yín, wọ́n ti tì wọ́n sí Mediterranean, èyí tó ti já sínú omi tẹ́jẹ̀ ńlá ti gbé jẹ, tó ti gé apá ìsọ̀nù wà ń bẹ̀. Àwọn wá ń tọ́jú ọmọ tí wọ́n ẹbí. Bàbá Tinubu, níbo ni Ṣèyí ẹ̀ ló ti rí £11 million sterling tó fi ra lé sí London? Ilé náà wọ́n sì tẹ̀lé lọ́wọ́ Jerry Hussein ni o. Ẹ bèrè lọ́wọ́ bàbá Tinubu, iṣẹ́ kí ni Ṣèyí ń ṣe? Yes, àpapọ̀ lọ sí school. Tẹ bá wojú ẹ̀ gan, bíi dàdá dídín, bíi amukun mẹ́kọ̀ọ́ ni, kò sharp lójú, ìsọ̀rọ̀ sí ẹ̀ gan bí òpònú ni. Níbo ló ti rí 11 million? Tẹ bá wo aago ọwọ́ Ṣèyí, 340. Mi ní kó má lago. Yes, èmi gan lago, mo ní nice aago lẹ́yìn tó wọ́n jù, $70. Ọmọ bàbá Tinubu gbé aago 340 million sọ́wọ́, bàbá ẹ̀ gbé 400 million sọ́wọ́. Kò tí ì di nǹkan kan nìyẹn o. Wọ́n wá lọ fẹ́ sọ di governor of Lagos State tí wọ́n belong to, àmọ́ alago 1 billion at the expense of the common man ní Lagos State. Gbogbo ẹ̀yin olówó ọlọ́lá tẹ́ pé ẹ̀yin ọmọ Yorùbá ògidì, Ọ̀tẹ́dọ́lá ni, Bámidélé ni, àwọn Fọlájú ní, Jímọ̀ Ibrahim ní, gbogbo ilẹ̀ mọ́ra yín, mi ò mọ̀ yín, òṣì lẹ́ ń ṣe. Àwọn Fúlàní ò tí sọ́ọ̀bù o.
Torí wọ́n ti realize pé ojú oníyín, you have no balls, you are impotent observers. Ẹ̀ ń wo Fúlàní lójú kọ́ máa gbé àwọn ọmọ aláìní lórí bọ́lẹ̀. Èmi ni mo sọ fún yín, ó máa kàn yín, ó máa tó kàn yín. Ẹ jẹ́ kí n sọ fún yín bí Nàìjíríà ṣe yọ lórí burúkú tó. The ex-president ti Somalia, Barre, wọ́n ti lè kúrò lórí oyè, ó ti wà in exile. Nígbà tó lọ sí exile, níbo lẹ rò pé ó lọ? Níbo lẹ rò pé ó wà? Wọ́n ní Babangida ló gbà dání o. Babangida amukumẹ́kọ amùsùà, Babangida ló gba Barre dání nígbà tó ń lé ní Somalia. Ọ̀dọ́ tiẹ̀ Nàìjíríà ló wá. Ó ti wá kú tán, wọ́n wá London, wọ́n wá lamẹ́ríkà. Nígbà tó wá kú tán, wọn ò fẹ́ fi Nigerian Airlines kankan gbé lọ sílùú ẹ̀ láti lọ sí. Bó ṣe máa ń rí fáwọn olórí burúkú tó máa ń bàlú wọn jẹ́ nìyẹn. Bí Mugabe náà tó rule ìlú ẹ̀ for 37 years, nígbà tó lọ sí exile, ó kú padà síbẹ̀ ni. Àkútúkú má kú ẹ̀ lọ́rọ̀ mu. Ṣé ní gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní senators, tẹ́ pera yín ní House of Assembly kan àbí representatives, èmi mo sọ fún yín, RIP ló máa gbẹ̀yìn gbogbo yín náà. Gbogbo owó tẹ́ jí, tẹ́ kó, tẹ́ rò pé fẹ́ filẹ̀ fáwọn ọmọ yín, irọ́ lẹ pa. Aṣiwèrè lọ́lọ́run pè yín. Aṣiwèrè yín, ẹ ti fi ilé ayé kó ọrọ̀ jọ, ẹ kò mẹ́ni tó máa jẹ́. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, Bíbélì ló sọ bẹ́ẹ̀. Bíbélì wa tún sọ fún yín ní Exodus 22 verses 22 to 24, ó ní tẹ́ bá ń pa àwọn ọmọ mẹ̀kúnnù lẹ́kún, tó ń bá ké sí òun, bá ṣe ń pariwo lójoojúmọ́, ó lóun á gbọ́ o. Ìbínú gbígbóná òun á dìde sí yín, òun á pa yín, àwọn ìyàwó tí yín á ṣọ̀fọ̀. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, ó wà ní Exodus. Ó wá sọ fún èèyàn ọmọ Yorùbá nínú Luke 22, maybe verse 36, ó ní ẹ lọ ra akọ o. Ẹ̀dẹ̀ mọ́ tó ń fi akọ ṣe for protecting yourself. Tẹ bá ní kò ní kàn yín, kò ní kàn yín, àmì tó máa kàn. Tábà ló máa pẹ́ ni ó lè yá. Ọ̀dọ̀ Nàìjíríà ná àbàrẹ́ sí for more than 30 years kó tó di kókú. Nígbà tó wá kú tán, wọ́n wá ń pe Kenya kó wá bá wọn gbé padà lọ sí Somalia. Àwọn olórí burúkú amukumẹ́kọ̀ọ́, nígbà tó pé ìsìlámù náà máa ń pariwo ọmọ ìyá àwọn ìyẹn náà, wọ́n á sọ fún London. London máa gbọ́ pé ẹni báyìí báyìí o tó lọ jókòó sí Nàìjíríà, ó ti kú o, wọ́n ní káwọn wá bá wọn gbé. Ìyẹn ló mú mi wá fẹ́ sọ fún yín yìí pé wọ́n lọ ń wá the Shetani of Sokoto, Sultan of Sokoto, olórí burúkú tó ti gbé Afghanistan, wọ́n ló ti gbé Pakistan. Ọmọ bó ṣe ń pààyàn, nítorí náà ló ṣe dàbí pé ó easier fún láti máa ti àwọn Boko Haram lẹ́yìn, because apànìyàn lòun náà. Èèyàn kan ló wá sọ tí wọ́n ní kí n tètè sọ fún yín, tí wọ́n bá rí Sultan ní Sokoto, ẹ sọ fáwọn Yorùbá olówó ọlọ́lá yín o, tó bá gbà dání, wọ́n jọ máa kú pọ̀ ni. Nítorí ìta sọ yìí, wọ́n máa gbé Sultan yìí sẹ̀. Ṣètánì of Sokoto, wọ́n máa gbé Wàtàmálè, Mẹtàwálè or whatever he chooses to call himself, wọ́n máa gbé Nuru Ọ̀nù Ribadu lẹ́pẹ́. Bàbá Tinubu ṣe ń gbọ́, torí etí yìí ti di etí ketí sí wa bíi machine Ìgbò. Wọ́n máa gbé national security adviser yín. Alábàgàgebè ní yín, five and six ní bàbá Tinubu. Nuhu Ribadu lẹ́ ń sẹ́ lẹ́ ń rán as your informant sáwọn Boko Haram, tẹ̀ ń fún wọn 4.5 billion. Ẹni pé lórí burúkú ni. Ìlú bọ́lẹ̀ ti rí tí wọ́n ń settle insurgents, tó ń settle terrorists, àfọ̀dọ̀ ẹ̀yin olórí burúkú amúkú mẹ́kọ̀ọ́, ẹ̀yin olórí burúkú amúkú mẹ́kọ̀ọ́ tẹpẹ́ra yín lórí, ẹ tún wá jọmọ Yorùbá. Olórí burúkú ni, ológun iṣan nìyẹn, amúkú mẹ́kọ̀ọ́ nìyẹn, àpọ̀dà nìyẹn. Wọ́n ti forí yín gbálẹ̀, wọ́n ti ná tó okùn tòbí mọ́ yín lórí, ẹ lè rórí dáadáa mọ́. Nítorí pé ẹ lè rórí yẹn, Fúlàní máa gbé orí yẹn bọ́lẹ̀ lọ́rùn yín ni. Ẹ̀yin ará mi, tí wọ́n bá lọ ń wá Sultan of Sokoto, tó ò bá rí, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní kìlọ̀ fáwọn olówó yín, torí àwọn ló máa gbé pamọ́ olórí burúkú wọn.
Wọ́n sì ń tẹ̀lé Fúlàní, àwọn ọmọ àlè, àwọn ọmọ àlè tó ń fọwọ́ òsì júwe ilé babalá bàbá wọn. They have no respect for themselves, no integrity. Àtúbọ̀tún wọn, wọn ò mọ bó ṣe máa rí. Àlámọ̀rí àwọn ọmọ wọn lẹ́yìn ọ̀la wọn kíá, as long as táwọn bá ti ń jayé ayé orí burúkú tó ń jẹ́ ń sìn. Ẹ bá mi pè wọ́n kọ́ súnmọ́ bí olórí burúkú ni wọ́n. Wọ́n ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Bàbá Tinubu ó finá sí orí òrùlé, wọ́n ló travel káàkiri, ó ń lọ jẹun, ó ń lọ gbádùn. Ṣọlórí nìyẹn? Ẹ wá ní wèrè ní Trump. Tí Trump bá jẹ́ wèrè, asínwín làwọn tá à ń bá gbé, tó ń mu ẹ̀jẹ̀, tó ń wẹ̀ nínú ẹ̀jẹ̀ àwọn èèyàn, tó wá ń ṣe party bí ọmọ ọjọ́ 8 tó ń gbẹ́jọ́. Wọ́n wá láwọn fẹ́ tún Nàìjíríà, àwọn fẹ́ dúró lórí wọn. Nàìjíríà ó máa fọ́mọlé wọn lórí. Ẹ bá mi sọ fún wọn pé èmi ọmọ mi Àmọ̀kẹ́ Adé ní Nàìjíríà máa fọ́mọ wọn lórí ni, á fọ́mọ wọn lórí tọmọtọmọ, táyátáyá, ti dúkìá tó kó dání, ó máa fọ́mọ wọn lórí ni. Àfi tọ́lọ́wọ̀n bá sí sọ́mọ̀ mọ́. Èmi dẹ̀ mọ̀ pé wà bẹ́ẹ̀ torí àṣẹ parí, àṣẹ ìfọlọ́hún sọ̀rọ̀ tán in less than one hour ìpè ní. Ọlọ́run gbọ́, ó ti ń túfùrọ̀ wọn síta. Tẹ bá ní ọmọ mẹ̀kúnnù lẹ máa máa pàjáyé, ẹ máa máa para yín at the end of the day. Ẹ̀yin ará mi, n tí mo fẹ́ sọ yẹn, má bínú sí mi o. Kì í ṣe pé mi ò ní àánú, kò bà mí nínú jẹ́, torí pé abiyamọ ni mí. Bọ̀sìgbà mi máa wà tọrọ máa tó sọ tí ò ní sáyè, táyè máa wà tọrọ yẹn ò ní sọ. Àyè wà ń sìn, ọ̀rọ̀ yẹn dẹ̀ wà ń bẹ̀ tó náà ní ṣe sọ. Ẹ ti kà nínú ìwé ìròyìn, ṣé wọn kàn ń pọmọ tálíkà, kò sẹ́ni tó sọ̀rọ̀, kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀. Tó bá ti pọmọ tálíkà, ẹ alọ́ di gbére náà nìyẹn. Nàìjíríà fail ọmọ ọmọ Awólọ́wọ̀. Nígbà tí Awólọ́wọ̀ tó sì jẹ́ prime minister of Western Region, èmi ọmọ mi yìí máa lọ sí hospital, máa lọ yọ eyín, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ ní ìyín sọ́kọ́bọ̀. Nígbà táwọn amukú mẹ́kọ̀ọ́, àwọn olórí burúkú yìí tó ti kọ́nà medical facilities, bó rí fún ẹ ò ní jáde pẹ̀lú àlàáfíà. Bọ́n ṣe fibroid, ọmọ bleed to death ni. Ọmọ ọmọ Awólọ́wọ̀, Olúṣẹ́gun Ọmọ́túndé Awólọ́wọ̀, ọmọ ọmọ bàbá wa olóògbé Awólọ́wọ̀, ó sì ń tó sì kì fún bọ́bá jẹ́ Amẹ́ríkà ni. Ó pẹ́, ó pẹ́ jù, oṣù 6 wọn àwòsàn. Ọmọkùnrin yìí lọ sí London, ló lọ ṣe surgery yẹn o, kó padà wálé, kó máa maintain ẹ̀, kó fi recuperate completely and probably permanently. Ó polúṣo ṣe àrí pé kò sẹ́ńtì Nàìjíríà tó ọ̀fẹ́ gbé bàbá lé lọ́wọ́. Mo ti sọ fún yín, mo ní tó bá pọ̀ àwọn ọmọ mẹ̀kúnnù tó sú wọn, wọn á bẹ̀rẹ̀ sí ní para wọn. Ẹ jẹ́ ìyára mi, ẹ ti gbọ́ orúkọ arábìnrin yìí, Chimamanda Ngozi Adichie. Ó wálé wá ṣọlídé ni o, pẹ̀lú àwọn ọmọ. Ó wálé wá ṣọlídé pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Ìkọ́nà àwọn ọmọ ìbejì tó bí, Nkanu Nnamdi, ọmọ ọdún 1 àtọ̀ṣù mélòó, àtọ̀ṣù 9. Gbogbo ohun tó ṣe bí a kò ju pé kán fún ní oògùn lọ, ó dákẹ́. Propofol lọ́ fún. Propofol yẹn, ó máa ń depress immune system ni. Propofol tó fún, wọ́n ti fún láfúnjù. Ọmọ ọdún 1 àtọ̀ṣù 9, bí wọ́n fún ní dose tọmọ fúnrú èmi ìyá 70, òun lọ fún ọmọ ọdún 1 àtọ̀ṣù 9. Ọmọ ti lọ o. Ìbejì ìbejì lárábìnrin yìí ní, ìkan ti lọ́nu wọn, Nnamdi Nkanu Nnamdi ti lọ. Chimamanda kì í ṣe just ordinary layman, gbogbo ayé ló mọ̀, she's an author. Ṣe àrí pé kí wọ́n láwọn ń fail àwa tí nǹkan kan ò ní já sí, wọ́n ti ń fail ara wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní sue ara wọn, because arábìnrin yìí ò ní dúró lásán. Ọmọ Amẹ́ríkà lọ́mọ yẹn, Amẹ́ríkà ló bí sí. Wọ́n máa sue ìyáláyà hospital yẹn for negligence. Overdose wọ́n máa fún ọmọ yẹn, ní tó máa pa nìyẹn. Propofol is a very powerful, potent medication.
Òun ló gbé fún Michael Jackson tó pa gbẹ̀yìn. Ó ti pọmọ lọ́mọ o. Ọmọ ọdún 1 àti oṣù 9 lọ́ fún ní propofol, oògùn, àwọn oògùn alágbára tó ń depress immune system. Mo sọ fún yín pé tó bá pa wá dé stage kan, wọ́n á máa pa àwọn olówó ọlọ́lá ẹgbẹ́ wọn. Wọ́n ti pọmọ sí Chimamanda Ngozi Adichie. Ìyẹn ṣe ń ṣe common person, wọn ò tún lè watch fọmọ olówó ọlọ́lá ẹgbẹ́ wọn, because Chimamanda is known all over the world as a Nigerian author. Àwa kò tí di celebrity, but àwa náà ń kọ̀wé. Dọ́tọ̀ lọ́n bá ní òun máa gbé wa fáyé kọ́mọ̀ wá fine, yóò dẹ̀ gbé wa fáyé. Mo ti sọ fún yín o, pẹ́ẹ́pẹ́ẹ́ mi ò mọ wọ́n ṣe ń sọ. Wọ́n ti pa ojúlówó ọmọ Yorùbá, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní para wọn. Gbogbo hospital tó wà Nàìjíríà, killing office ni o, killing depot. Tọ́wọ́n bá pààyàn, wọ́n á gbẹ̀jẹ̀, wọ́n á yọ kíndìnrín, wọ́n á yọ liver, wọ́n á yọ heart. Dókítà gan gangan ló máa tún yọ. Wọ́n ń fi ẹ̀mí àwọn èèyàn, wọ́n fi ń légbodò. Wọ́n láwọn fẹ́ ṣoríire. Ẹ sọ fún Babangida, ṣóun ló gbé Sultan of Sokoto sílé? Wọ́n máa jọ gbé wọn ni. Ẹ sọ fún Mẹtàwálè pé wọ́n máa gbé. Ẹ bá mi sọ fún Nuhu Ribadu pé wọ́n máa gbé informant Boko Haram. Ẹ sọ fún wọn pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Fúlàní ò dáwọ́ pípa dúró. Bó ṣe ń pa lọ́yọ̀ọ́ ló ń pa nílọrin, ló ń pa lẹ́kìtì. Ẹ wá ní kí Donald Trump dáwọ́ dúró. Mo ti sọ fún yín pé wèrè ti tara fi wo tilé. Tẹ bá lẹ̀ ya wèrè, ẹ̀yin àti Fúlàní, ẹ rí asínwó, ẹ pàdé wèrè gidi. Wèrè tó ju wèrè lọ lẹ máa bá pàdé. By the time tó bá bọ́ǹbù gbogbo community tẹ lọ sápamọ́ sí, gbogbo tẹ sápamọ́ sí, olúkàlùkù àlọ́ sílé daddy ẹ̀. Ẹ fẹ́ lọ, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá oníjẹkújẹ, onímukúmu, oníradàradà, oníkóborájà, ẹ fẹ́ lọ. Ẹ fẹ́ kí Islamic nation kó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn Fúlàní. Ẹ fẹ́ káwọn Fúlàní kó wà resettled. They are already occupying 12 states in the north. Àwọn states tí wọ́n tó lè dágọ́mú so, tó lè ṣu kọfí tissue paper nùdí, àfi tí Lagos State, Togun State tó bá dáwó sí wọn lápò. Àwọn ọmọ ẹni àánú. Ẹ̀yin ọmọ Yorùbá tẹpẹrẹ yín, ọmọ Yorùbá, olórí wa, orí burúkú lẹ gbé dání, òṣì lẹ gbé dání, àbámọ̀ lẹ gbé dání, ẹkún lẹ gbé dání, òṣè lẹ gbé dání. As long as tí Fúlàní bá ń pa wá, tẹ́ ẹ̀ dẹ̀ ní the guts, tẹ́ ẹ̀ ní the balls láti dìde pé a máa pín ìlú yìí ni. Ẹ̀yin bá mi délé, ẹ̀yin Awófọlájù, ẹ̀yin délé Ògún, ẹ mọ́ra yín o. Bàbá Afẹ́ Babalọ́lá, gbogbo yín wá ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ọ̀gẹ̀dẹ̀ yín ti rà, ó ti ń rùn, ẹ wá ló ń bàjẹ́, ẹ ló ń pọ́n, ẹ kú òṣì. Ẹ̀yin governor olódo Dàpọ̀ Abíọ́dún, mo research ẹ, wọn lóò tẹ̀ lẹ́jú o l'education náà. So mọ̀kùmọ̀kùn lẹ́ máa ṣe. Ẹ̀ mọ nǹkan tó ń pè ní governance, ẹ̀ mọ nǹkan tó ń pè ní administration. Àwa ta study policy, ǹjọ́ máa jẹ́ adébẹ̀ irọ́. Ẹ̀yin olòṣì náà lọ́wọ́ gbé fún ẹ̀yin olódo upon zero. Dancing governor, ìwọ ńkọ́? Owó wá sí Amẹ́ríkà, ẹ̀mí rẹ̀mí náà ló tún fi padà. Wọ́n ti gbowó education lẹ́gbẹ̀ẹ́ lọ́wọ́, ẹ ti pin mọ́ra yín lọ́wọ́. Èyí náà ní governor, èyí náà ní DC, gbogbo yín wá ń ra plane, ẹ̀ ń fò sókè. Ẹ yá máa gbàdúrà kọ́lọ́ máa jábọ́. Tó bá jábọ́, gúgúrú lè máa dì. Ẹ di gúgúrú, èmi ni mo sọ bẹ́ẹ̀. Kò dẹ̀ sí nǹkan kan tẹ́nìbọ̀dì máa bá yín sọ, gúgúrú ni, torí gbogbo yín lè ń ṣe òṣìbí ìránṣẹ́ o. Wọ́n ní ká gba vigilante sílé, wọ́n kọ́ security vote fún yín, ẹ wá fi ń ṣòṣì bí ẹranṣẹ́ wo. Dancing governor wọ́n ń pariwo pé wọ́n ti wọ, wọ́n ti wọ̀ Ọ̀ṣun, wọ́n ti wọ̀ Ọ̀yọ́. Ẹ fẹ́ la Wọ́n máa gbé, mo suggest pé kán gbé ẹ, tó máa fi gbé ẹ fọ́sẹ̀ kan sọ́sẹ̀ 2, wàá lose weight láláì rèjò, wàá pa hallelujah, kò ní lulẹ̀kùn sí fún ẹ. Ẹ lórí yóò pè. Ẹ̀yin ará mi, mo sọ fún yín pé bàbá Tinubu àti ọmọ ẹ̀, ẹlẹ́wọ̀n ni wọ́n o. Bàbá Tinubu àti Ṣèyí, ẹ̀yin èèyàn mi, wọ́n jẹ títí títí Nàìjíríà tán, wọ́n tún cross over lọ sí Burkina Faso. Burkina Faso ó realize pé àwọn tó ń ṣe illegal mining nílùú wọn, orúkọ Ṣèyí Tinubu jáde o. Ó ti make owó as far back as last year, illegal mining gold wọn. Ṣèyí ọmọ bàbá Tinubu, ó ti ta fèrèfèrè dé, ó ti ta fèrèfèrè dé Burkina Faso. Tí Burkina Faso bá lọ mú tó gbé lọ sí International Criminal Court, ẹ̀wọ̀n ló lọ o, torí fraud, felony oríṣiríṣi òní Ṣèyí Odúmẹ́gò Ojúkú ń dán láwà o. Bàbá ẹ̀ ò lè lọ́wọ́ ọmọ o, torí olè náà ni bàbá Tinubu agbéwiri. Lẹ́yìn tẹ́ jí gbogbo dúkìá Nàìjíríà tán, ẹ tún fẹ́ máa lọ jẹ Áfíríkà lẹ́sẹ̀. Bàbá Tinubu oníkòmọ́kòtò, ajẹ lójú onílé, jẹ lójú àlejò, Oliver Twist àgbàlagbà, bàbá onímọ̀kùmọ̀kùn, ó jẹ́ Nàìjíríà kegun, ó tún fẹ́ lọ sí Burkina Faso. Tó bá gbé ẹ délé ẹjọ́, ẹ̀wọ̀n ni wọ́n àtọmọ ẹ̀ máa ṣe. Ẹ ṣe ẹ̀wọ̀n, wọ́n sọ kọ́kọ́rọ́ nù. Wọ́n lé ní 17 oil wells, ẹni refinery, wọ́n ń fún yín ní 213 billion tẹ́ ẹ̀ ṣiṣẹ́ fún ní àpò Lagos State, kò tún ká yín. RIP ló máa gbẹ̀yìn gbogbo ẹ̀, ẹ máa da gbogbo ẹ̀ lẹ́ni. Báàrẹ̀ ti da gbogbo ẹ̀ lẹ̀, after 30 years wọ́n máa fly òkú ẹ̀ lọ sí Somalia. Bàbá Tinubu, tẹ́ ẹ̀ bá sá lọ lẹ́kọ̀ọ́, ẹ sá wọ Cameroon lọ, torí ní tí ẹ má bọ̀ yìí, wọ́n máa gbẹ̀yìn náà o. Mo ní kí n sọ fún yín for free one day. Donald Trump ti gbé Maduro àtìyàwó ẹ̀, wọ́n wà l'Amẹ́ríkà níbi tó fi wọ́n pamọ́ sí. Kò sí aláya kankan nù yín tó lè gbé. Wọ́n á gbé yín, yes, kò ní right láti gbé yín, but kó gbé yín, kó gbé yín, tó lọ fi ọ̀gá wọ̀nyí. Tẹ́ bá lẹ̀ ya wèrè, mo ní ẹ tó tún sínwín jù mí lọ́wọ́, wèrè títa òun ló máa polúṣọ tẹ̀yìn tínú ilé. Tẹ́ bá lórí yín òkú, somebody á reset ọpọlọ yín. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, tá a bá dá kẹ́kẹ́ máa wo àwọn wèrè yìí, wọ́n á sùn ìyá wọn jẹ o. Wèrè gidi ni wọ́n o, wọn ò kíà nípa anybody. Tẹ́ bá rí adúrú owó tí Amẹ́ríkà fi ń defend ara ẹ̀, ó lé ní 1.1 trillion, $1.16 trillion. Ẹ mú calculator yín jáde, kẹ́ multiply 1.1 trillion pẹ̀lú current rate. Nàìjíríà wá kọ́wọ́, wọ́n fi ń ṣọ̀ṣì, wọ́n fi ń ra rẹsì tó máa fi ṣe election, tó máa fi bribe, wọ́n ná millions sí yẹn. Bàbá Tinubu, owó oúnjẹ, owó gbá, ó ná 9.6 billion. Ṣẹ́ni pé lórí burúkú ni bàbá Tinubu? Ẹni àánú ní àpọ̀dà ẹ wá l'accountant orí ẹ pé Oliver Twist, ọmọ akúṣẹ̀ tó wọlé owó, tó ń ṣe báṣubàṣu, tó ń gùn, tó ń tẹ̀ mọ̀yànmọ̀yàn, òun ni bàbá Tinubu. Torí tó bá fi owó tó bàbá Tinubu, 9 billion ní bàbá Tinubu fẹ́ fi jẹun, àtọwọn aráalé ẹ̀, àtọwọn àti Ṣètìmá. Olórí burúkú ni wọ́n. Ṣètìmá ẹ̀gbọ́n ọmọ akọ lẹ́tà sí Trump kó gbé. Tó bá gbé, kó gbé Matawalle, kó gbé Nuhu Ribadu, kó gbé El-Rufai, kó gbé Ado Bayero, kó gbé Lamido Sanusi. Galadima ò tí ì kú, kán gbé. Gbogbo wọn ló ń ṣòṣì gbẹrun aṣẹ́wó. Bọ́ọ̀n tí ẹ̀ gbé Babangida, ó ti wà nínú ayérayé. Ọlọ́run ti sọmọ́lẹ̀, kò ní kú lórí ibi tó wà yẹn tí tọ́lọ́ máa fi padà, tí Jésù máa fi dé. Ẹ bá mi sọ fún wọn o, gbogbo ìnákùnà tọ́nà Wọ́n máa dé International Criminal Court o in Hague. Wọ́n máa sọ wọ́n sẹ́wọ̀n kedere kodoro. Wọ́n máa sọ kọ́kọ́rọ́ nù. Ibẹ̀ ni mí máa kú sí. Ibẹ̀ ni mí grandchildren ni wọ́n máa ti wá bá wọn tó máa fún wọn lóúnjẹ. Àti Wike ni o, àtàpábíò ni o, àti wèrè Gbàjàbíàmílà ni o, àti Délé Aláké, Báyọ̀ Ọ̀nànúgà, Yẹmí Kàdóso, Wálé Ẹdùn, gbogbo yín ti wọ gà o. You are accessory before and after the fact. Gbogbo yamayama rádaràda tí bàbá Tinubu ṣe, accessories ni. Ẹ ti wà complicit. Ọwọ́ yín ò mọ́, àyà yín ò funfun. Ẹ ti wọ gà, ẹ ti wọ gà wọ́. Ẹ̀yin náà fẹ́ máa mu epo, ẹ fẹ́ máa ra plane, ẹ máa jábọ́ ni, àfi tọ́lọ́mù bá sí ń sọ́mọ̀. Ẹ wo gbogbo owó tí Màlámì kó jẹ, ẹ tún wá ń gbé sínú plane kó máa bọ̀. Àlọ́ lórí burúkú ni. Kò sí rule of law. Malami àti walk away pẹ̀lú gazillion of billions. Yahaya Bello ń rìn káàkiri, ẹlẹ́ni rule of law. Ayédatiwa, another òpònú ọmọ Yorùbá, ọmọ àlè. Mo mọ̀ pé kápẹ́ Ọlọ́run kò fọ̀run kẹ́ Akérèdọ́lù, ó lè ní lọ́wọ́ kò yòpònú bíi tiẹ̀. Ayédatiwa, ibi tó ponú dé, ohun ní tó gbé fún tí Ọlọ́run tó fi jíǹkẹ́ Ondo bitumen. Wọ́n ní Ibrahim Waziri ló gba 2.8 billion lọ́wọ́ ẹ̀. Torí pé lórí burúkú ni ẹ, o ti torí ara ẹ, ìwọ nìkan àtẹbí ẹ, o fẹ́ polúṣọ 4 million or how many people ní London. Aṣiwèrè ló pọ̀ jù nínú aṣiwèrè ìwọ náà. O kì í ṣe ọmọ gidi. Tẹ bá lọ́mọ Yorùbá ni yín, bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, àwọn alálẹ̀ tí ń ṣépè fún yín, because ẹ̀ ń dójú tì wọ́n, ẹ̀ ń bá àwọn alálẹ̀ nínú jẹ́ pẹ̀lú gbogbo ìwà rádaràdá rédèrèdè. Ṣé ládùúrú gbogbo èèyàn tó yẹ kó bá ṣe, ọmọ Fúlàní ló yẹ kó tún gbé dúkìá tí Ọlọ́run gbé fún ilẹ̀ baba ńlá baba ẹ̀ fún? Aláàfẹ́ lọ, à ń wá one Oòduà nation, àfẹ́ bá Fúlàní ṣe mọ́, ọ̀rọ̀ Fúlàní ti sú wa. Ìwọ wá tún gbé bitumen tó worth over 17 trillion, ó fẹ́ gbélé Ibrahim Waziri àti Bala Muhammed lọ́wọ́. Ṣé nǹkan tí bàbá Tinubu gbélé ẹ lọ́wọ́ yẹn pé kò ṣe? Gbogbo yín máa polúṣọ ayé yín nù. Ayé yín ò lè rojú, ayé yín ò lè rọ́nà. Tẹ bá rí ibi bá ti ṣe láàárọ̀ lọ́sàn-án, alálẹ̀ máa yí dànù ni, torí ẹ̀ ń ba millions of people, ẹ̀ ń kó wọn sínú ìbànújẹ́. Ìbànújẹ́ máa wọnú ilé yín ni. Ẹ̀ ń pa àwọn ojúlówó ọmọ Yorùbá lẹ́kún, ẹkún àti òṣè wà lẹ́nu ọ̀nà tí náà. Èmi ò bẹ̀ yín o rárá, kẹ́ múra sí i, torí gbà tí ẹ̀san bá dé, ó máa wọ́ọ̀sì ti Ibrahim Badamọ́sí Babangida lọ. Babangida sì lè jáde kán gbé sínú wheelchair. Ẹ̀yin ẹ máa máa ṣu, ẹ máa máa tọ̀ sára ni, ẹ máa run lé, wọ́n á máa fi ṣíbí teaspoon, wọ́n máa fi gbé iced water sí yín lẹ́nu. Ẹ máa máa gbélé ṣòde ni nínú tí ẹ ń bá bọ̀ yìí. Ẹ ní sùúrù, kájọ àti tẹsẹ̀ bọ̀ o. Àti Dàpọ̀ ni, àti Dancing Adeleke ni, àti Sanwó-Olú, Sanwó-Ogbó ni. I'm not surprised pé ẹ lè perform. Ẹ̀yin ló yẹ kó máa pè ní functional illiterate, miseducated morons. No wonder tẹ́lẹ̀ tẹ́lẹ̀ dágọ́mùsọ òṣì lẹ́ ń ṣe, ẹ̀ ń fowó ṣòṣì, ẹ̀ fi ń pọ́n mọ́ínmọ́ín. Ẹ lè kóyàn sínú inú igbó yín, kán bá yín clear, kán raise it down, kẹ́mọ́ àwọn tó wà ń bẹ̀. Ẹ̀yin ojo rádaràda rédèrèdè, ọ̀lẹ nìyẹn, ọ̀lẹ ẹ̀ nígboyà. You must as well lie down, kẹ́ polúṣọ ayé yín, kẹ́lọ́kẹ́lọ́ commit suicide, kẹ́ kó ṣì, kẹ́ kórí burúkú kò wọ́n ju wa. Kí láǹfààní pé wà ní ayé, wọ́n ń pa èèyàn mẹ́sàn-án mẹ́wàá lójú yín lẹ́yìn ìkúnlẹ̀ yín, ẹ wá ń ga mọ́mú sọ, ń pariwo ẹnu. Ṣé bàbá Tinubu tó gbé Boko Haram wá fún Buhari, òun ló fẹ́ gbà yín là?
Yóò ló ṣì dédé. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Ń gbọ́ Ajíbọ́lá Búsàrí, APC national chairman, amukumẹ́kọ̀, ọmọ Yorùbá òpònú, ọmọ mùsùlùmí aṣiwèrè. N tó bá yín sìn ní Wike, ọ̀rọ̀ Wike àti Fubara ló bá yín. One state out of 36 states. Ẹ o sọ bí olórí burúkú APC yín ó ṣe máa fojú jọ ọmọ ènìyàn. Ẹ fẹ́ lọ, ẹ fẹ́ jókòó tí wọ́n Nàìjíríà, kẹ máa tẹ̀bà sóṣì, kẹ máa forí burúkú ṣayọyọ̀. Ajíbọ́lá Búsàrí, ó Jíbọ́lá, òṣì, ìyà, ẹkún àtòṣe òun ló jí bá. Gbogbo yín ṣe bí langbalangba káàkiri, ẹ̀ ń dágbádá, ẹ̀ ń ṣe party. Ẹ̀yin mediocrity bastards, half of you yín náà, ọgbọ́n mélòó ló wà lórí yín tí ò bá sí pé ẹ̀ka gidi bá ṣá, ẹ̀ ń fipá àti kúkú, ẹ̀ ń fọ́lẹ̀ jàǹdùkú, jìbìtì, ẹ̀ fi ń gorí orí àtẹ̀tẹ̀ wà? Ìwé mélòó lẹ́ka? Ìwé mélòó ni half of you ká? Ẹ̀ lọ́gbọ́n lórí, torí tẹ bá lọ́gbọ́n lórí, ẹ̀ ti transform Nàìjíríà, á ti better UAE, Nàìjíríà ti dájú Dubai lọ ládùúgbò gbogbo resources tí Ọlọ́run fún wa, pẹ̀lú gbogbo PhD tó wà lóńdó, tó wà lẹ́kìtì. Ẹ̀yin aṣiwèrè olódo yìí, ẹ̀yin olódo tó ń jí certificate fún, tó ń yí school cert WAEC fún, tẹ́ ẹ lọ lóyìnbó, tẹ́ ẹ mú nǹkan kan bọ̀, ẹ̀yin ló fi ń jẹ governor, ẹ̀yin ló fi ń jẹ senator, torí pé àwọn tó kàwé wọ́n bẹ̀rù láti kúkúrú. Ẹ̀yin dẹ̀ mọ̀ bẹ́ ṣe navigate ẹ̀. Tẹ́ bá mẹ̀jẹ̀ lẹ́nìí, ẹ̀ sùnú márùn lọ́la, ẹ̀ mọ̀ bẹ́ ṣe ń yí padà. Ẹ ti wọnú ayé, gbogbo yín ti gba kóboro dání tẹ́ fi ń ṣán àwọn opponent jẹ. Gbogbo yín ni kó Ọlọ́run máa ṣán jẹ. It's as simple as that. Tẹ́ bá lẹ̀ lágbára, ẹ̀ lè lágbára jọ lọ́run. Ọ̀rọ̀ mi ò pọ̀ o. Mo kàn ní kí n sọ fún yín ni pé ṣẹ́gbọ́n nǹkan tí bàbá yín sọ, bàbá yín Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́. Ṣẹ́gbọ́n tí mo sọ fún yín, bàbá Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, ó make a declaration lásìkò tí ń tó fáwọn bí àwọn babaláwo wọn àbáwọn prophet èké wọn, wọ́n ti sọ fún wọn pé ọjọ́ ń súnmọ́lé. Ló bá ní ọjọ́ ń súnmọ́lé, òun fẹ́ make sure pé Nàìjíríà ó ṣeun re, ó tò. Ẹbí bàbá olórí burúkú, in the last 30 years síbo lọ́wọ́ bàbá tó ń gbé wa pa fún Fúlàní, tó ń lick ass Fúlàní, tó ń suck breast Fúlàní, ó lóun fẹ́ kí Nàìjíríà tòrò. Ẹni kó gbàdúrà fún 50 years sí, torí it will take that much kan tó ní Nàìjíríà sọ, àfi tá a bá pín kólúkálukú lọ sí ilé bàbá ńlá bàbá ẹ̀. Àwọn Fúlàní ń pariwo, ó ń bẹ̀bẹ̀ pé bọ́n ṣe ń pa àwọn ọmọ àwọn kan jọ. Ǹjẹ́ ń gbà tán pé àwa tó ń gbowó, ǹjẹ́ ń gbẹ̀bẹ̀? A tún máa kọ lẹ́tà sí Donald Trump o. Yorùbá Global 1000, ó máa tún kọ lẹ́tà mi sí Donald Trump yí pé kò tí ì parí iṣẹ́ o. Ó máa level gbogbo ibi tí Boko Haram wà, ó máa erase ibi tí ISWAP wà, ó máa exterminate ibi tí Lakurawa sí wà, ó máa obliterate ibi tí Musbau wà. Ohun tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Eléyìí ò ṣẹlẹ̀ rí, àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Ohun tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Tí ọ̀run bá máa wọ́, kó wọlé gbogbo wa lórí kàmọ́ bí tá a lọ. Russia àti Ukraine, ọ̀run òwò. Israeli àti ṣé Palestinian ni àbí Hamas, ọ̀run ò jábọ́. Tó bá jẹ́ pé wàhálà àti Fúlàní àti àwọn Southerners lọ́run ṣe fẹ́ jábọ́, that is remarkable, it is dandy. Á jẹ́ pé bá ṣe important tó nìyẹn. Nígbà táwa fẹ́ kọlura wa, lọ́run fẹ́ jábọ́, kó jábọ́ mọ̀nà káyì, kó jábọ́, kólúkálukú mọ ibi tó ti wá. Israẹli ń bọ̀, ẹ máa rí wẹ́ẹ́. Ẹ̀yin ọmọ ọmọlẹ́ mùsùlùmí, especially ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń gbèsè yìí Fúlàní, àwọn Israẹli ń bọ̀. Tó bá dé ẹgbẹ́ Ẹni kí Iran, kí Turkey àti Saudi Arabia yìí náà kọ́ máa bọ̀ fẹ́yìn náà, ká jọ mọ̀ pé ó ti di wóró sí wóró. Ní tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Gbogbo ìtàn bá yín sọ, ẹ dìde, ẹ pariwo, tẹ́ ń ṣọ̀ṣì bí aránṣẹ́ wo, ó ti dọ́jú ẹ̀. Tí Israeli bá pàdé pọ̀ pẹ̀lú Donald Trump, ẹ ti wọ gàù. Israeli ò gbọ́fẹ̀ góòlù ó gbọ́ kò gbọ́ kọ́m. Israeli ò dẹ̀ bẹ̀rù ẹni bàgà. Ṣe nígbà tí wọ́n kọwọ́ bọ̀ pẹ̀lú Palestinian sọ́dáwọ́ dúró, wọ́n level wọn, wọ́n raise wọn. Kọ́ máa bọ̀, kọ́ wá raise gbogbo ayé jákàjàgà rádaràdá tí Fúlàní ń dánwò lórí ilẹ̀ Nàìjíríà. Kọ́ máa bọ̀. Tán bá wá, èmi gan Yorùbá Global 1000 àgbé lẹ́tà sí Netanyahu. Tá a bá lówó tá a máa san, bitumen wà lóńdó, kọ́ wá process ẹ̀, wọ́n fi process ẹ̀ fọdún kan, àsanwó wọn. Ṣé báwọn Fúlàní ń kó wa ní gold, wọ́n fi ń ṣe tó wù ẹ́. Àwọn náà lo bitumen tó wà lóńdó, àá fi sanwó fún Israeli. Tí Donald Trump bá fẹ́ mu epo, kó wá mu díẹ̀. Ẹ mọ iye ọdún tí London ti ń fa epo mu tí wọ́n san kọ́bọ̀. Special pipe tó lọ sí London tó ń fa epo South South mu tí wọ́n san kọ́bọ̀, k'Amẹ́ríkà náà wá fa tiẹ̀. Ṣe bẹ́ẹ̀ tí ẹ fẹ́ yí wa sí kolobo, ẹ fẹ́ sọ wá dọmọ aláìní. Ẹ aṣọ wà lẹ́nu ẹni ọmọ tó níyàwó ò ní sùn, òun lọ̀rọ̀ gbogbo yín. Ẹ̀yin gan ò ní fojú korun. Ẹ̀yin tẹ́ gbọ́ wálé wa lórí ni, ẹ̀yin gan ò lọ sẹ́ni burger place, àjọ máa wà ń bẹ̀ ni. Àti ń bá yín fọwọ́ mu lẹ́rọ̀ ẹlẹ́ẹ̀ní gbọ́. Nínú ìtẹ́kọ́sí yìí, Israeli máa wọlé. Donald Trump ò tí ì ṣiṣẹ́ ẹ̀tọ́ nínú ìtẹ́ǹbábọ̀ yìí. Germany gan máa wọlé, Japan máa wọlé, Canada máa tẹ̀lé. Gbogbo ẹ̀yin ọmọ mùsùlùmí tẹ́ pẹ́ra yín ní mùsùlùmí, tẹ́ ń side pẹ̀lú Fúlàní, ẹ jẹ́ pé Turkey, ẹbí yín ní Turkey o. Ẹ pé Iran yín, ẹ pé Saudi Arabia, ẹ wá fi àjọ wá fi gagbága. Tí Israeli àti Japan àti Canada àti United States bá pawọ́pọ̀, ẹ mú Turkey yín jáde, ẹ mú Iran yín jáde, ẹ mú Syria yín jáde, kájọ fojú ojú ìjà kò ní sọ ní tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. A ti sọ fún yín pé Fúlàní resettlement máa ṣẹlẹ̀. Yorùbá Global ti kọ lẹ́tà sí United Nations, NATO ti gba copy. Mahmood Ali Yusuf ọmọ Djibouti, African Union ó ti rí copy, and Ibrahim Gambari ọmọ àlè Fúlàní, òun náà fẹ́ máa gbẹ́sẹ̀ sí wa lọ́rùn. Olórí burúkú Amina Mohammed, Assistant Secretary of United Nations, a ti gba copy. A máa sọ́sọ́ àgọ̀yìn, a máa dùn mọ́, a máa sọ́sọ́ àgọ̀yìn, a máa pọnlá nínú ìtàn bàbọ̀, because it is not gonna be business as usual. A ti jọ̀wọ́ ṣòkòtò kan náà. Tẹ́ bá láwọn lẹ́mọ̀ máa pa a sọ fún pé there is a new sheriff in town. Bàbá Ọbásanjọ́ yín tó lóun fẹ́ tún Nàìjíríà ṣe kóhun tó kú, mo ṣe sọ fún mi pé kó get rid, kó gbé gamalin jẹ́ kó máa lọ, kó sì kó lẹ̀. It's a good riddance to a bad rubbish. Lẹ́yìn tó ti polúṣọ orílẹ̀ ìlú, tó sọ wá di àgbàdo núgò tí Fúlàní mú jẹ, ó fẹ́ wá tún ṣe. Ẹ bá mi bí pé ṣe lè lo another 50 years, half of a century, tó máa fi tún ṣe. A ní kó jẹ́ ká pín ó lẹ́mìí hùn, every drop òun lòun máa fi defend Nigeria. Èmi mo sọ fún yín pé ó ṣe máa polúṣọ nìyẹn. Time is almost up. Òun fúnra rẹ̀ ló sọ, mo ṣàmì sí, your time is up, go to hell and burn to ashes. Àwọn bàbá rádaràda, wọ́n ti payé, wọ́n ti ṣayé ní rádaràda rédèrèdè. Wọ́n fẹ́ máa fi style plead, wọ́n fẹ́ máa tọrọ forgiveness lọ́wọ́ àwa. Wọn ò lọ bá Ọlọ́run tó fún wọn ní so many opportunities and possibilities tó waste gbogbo ẹ̀dá. Bàbá Ọbásanjọ́, look at me, go to hell and roast to ashes. You are a good riddance to a bad rubbish. Go and get the heck out of our faces. Ìkànnì ẹ bàbá Ọbásanjọ́, agbókun mẹ́kọ̀ọ́ ajẹ́ lójú onílé, jẹ lójú àlejò. Ìsìn ni wọ́n fẹ́ sọ pé àsìkò ètò tó bá tó ń kọ́, ìwọ ló kọ́kọ́ máa ra IP ni.
Ṣé ò gbọ́ pé ọmọ ọdún 1 àtoṣù 9 tí ò tí ì ráyé jẹ, ó ti lọ? Wọ́n ṣe wọ́n ń plead ni ká gbàdúrà fún ẹ, èpè náà máa fi sìn. Àwọn ọmọ 2030 tó máa ṣayé, tó máa rí ayé ṣe, ẹ ti pa ayé wọn jẹ́. Ó ti lóò mọ ẹ̀jẹ̀ wọ pẹ̀lú àwọn Yínká Ṣóyínká lẹ́gbẹ́ 1992 tó bá kú sìn kò kí ń ṣọ̀fọ̀, torí àṣàbí màmá yín gan ti kú, òye jẹ́ pé bàbá yín ti lọ sí. Sọ kí ni kí wá ní kí ni fáàrí òkú yóò kí ń ṣọ̀fọ̀. So ẹ bá fẹ́ lọ, kẹ lọ, kẹ kó ṣì lọ, inú àwọn ọmọ yẹn ti máa dùn. Ẹ kó burúkú yín, ẹ kó kóònù ayé wọn, wọ́n á rí mú mi. Ẹ̀yin bàbá rádaràdà rédèrèdè. Ẹ̀yin ará mi, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Ẹ bá mi sọ fáwọn Yorùbá olówó ọlọ́lá, tó bá jẹ́ pé àwọn ló ń tọ́jú Sultan of Sokoto tó ń gbà sílé, wọ́n ṣe gba Barre, the ex-president of Somalia, dání. Ẹ sọ fún wọn pé ikú ló gbé dání o, iná ló gbé sáyà. Èmi yà á tún àṣírí wọn, máa tún àṣírí ẹni tó bá gbé Sultan dání fún Donald Trump. Wọ́n á sọ àdó olóró sílé yín àti Sultan, ẹ jóná bí gúgúrú ni. Pé Donald Trump máa stop, ìrọ̀lẹ́ pa. Tó bá stop, àtún invite ẹ̀. Ó máa lẹ́bù yín dé stage kan tí gbogbo wa máa wojú ara wa, táwọn ọmọ mi tá lọ, olúkàkú máa lọ sí. A máa fọwọ́ ọ̀tún máa júwe ilé baba ńlá baba wa. Ẹ̀yin ọmọ àlè tẹ́ ń fọwọ́ òsì júwe ilé baba yín, tẹ́ bá fẹ́ bá Fúlàní lọ lédè wa ló ṣe àáfin yín tọrọ, àti ẹ̀mí gbowó lórí yín, àáfún yín sèré ni yín. Kí Fúlàní kí lọ sọ yín di tìǹkó kán dín yín kẹgbẹ́ igúgúrú yẹn ṣì wèrè. Gbogbo ẹ̀yin ọmọ ọmọlẹ́ tẹ́jọ́ ọmọ Yorùbá tẹ́ ń gbé sẹ́yìn Fúlàní, Fúlàní ló máa gbórí yín bọ́lẹ̀ o. At the end of the day, at the end of the day, you are going to meet the deathless onslaught from the Fulanis. Tó ń ṣèpè wọ́n decree ni bó ṣe máa rí fún yín nìyẹn. Fúlàní ló máa yànnàná yín tọmọtọmọ, tayataya. Akọ́kọ́ gba millions millions tẹ jí kó tẹ́ ẹ lò, tẹ́ ẹ fi tún ayé ṣe, akọ́kọ́ gbà lọ́wọ́ yín, á gbé orí yín bọ́lẹ̀, á sun yín ara yín. Ó ṣe máa ṣe yín nìyẹn, torí on your watch lẹ́njọ́ máa pa àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá, kọ́ máa gbé orí wọn sí orí igi, nǹkan ọmọkùnrin wọn kọ́ máa fi wọn lórí TikTok, lórí Instagram. Ẹ wá láyé tiyín, ó fẹ́ túbọ̀, ó fẹ́ túṣe. Níbo ni ẹ ti ń ṣẹlẹ̀? Ṣẹlẹ̀ kójú Ọlọ́run fọ́ ni? Ọlọ́run tó dọ́jú kò ríran, Ọlọ́run tó dọ́pọlọ kò rórí, kò mọ nǹkan tẹ̀ ń ṣe. Ẹ jẹ́ tó ń lè nà tì, ẹ jẹ́ gómọ̀ ṣáà dáyà nínú ìyà. Ọlọ́run tí mo dẹ̀ mọ̀ kò ń ṣalábòsí. Ẹ̀san tó tọ́ sọ́nù kálukú yín òun lẹ́ máa jẹ. Gbogbo owó wa tẹ́ jí, tẹ́ fẹ́ kọ́lẹ̀ fáwọn ọmọ yín, ẹ lọ bèrè lọ́wọ́ Ṣàgàrí. Ọmọ márùn ló lùsì níjọ́ kan. Èmi ò mọ bọ́lá ṣe fẹ́ ṣe ti yín o. Hitler tó pa èèyàn 6 million, he didn't live to tell the story. Ó commit suicide. Ìmí inú yìí máa commit suicide, torí Ọlọ́run máa sún yín débẹ̀. Ẹ máa gbébọn, ẹ máa para yín. Belshazzar, Nebuchadnezzar, Àyítọ́fẹ́lì, wọ́n rí agbára Ọlọ́run tuálè, wọ́n gbé sàdánkátà fún Ọlọ́run nígbà tó Ọlọ́run tó jáde sí wọn tán in full swing. Gbogbo yín lẹ máa rí gbàgbàdì Ọlọ́run, gbogbo yín lẹ máa rí gbàgbàdì Ọlọ́run, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ṣẹnu jẹ́jẹ́, tẹ́ kọ́ sí Fúlàní lábẹ́, tẹ́ ń gbé wa pa fún Fúlàní. Ẹ máa rí jàǹgbàdì Ọlọ́run big time. Àtẹ̀yìn àtọmọ àtàyà yín, òṣì àtẹkùn àtòṣì ti wọnú ilé yín, ikú gan ti wọnú ilé yín. Ẹ mọ̀ ní owó àlẹ́ náà. Tẹ́ bá ti sílẹ̀kùn, ó máa wọlé, á jókòó sórí couch, ẹ wá fún lóúnjẹ. Tó bá fún lóúnjẹ tán, ẹ̀ tó fún lọ́tì. Tó bá di lóru ọ̀gànjọ́ òru, àṣìṣe tán. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ẹ̀yin ọmọ mùsùlùmí tẹ́ ń gbèjà Fúlàní, ẹ máa rí jàǹgbàdì Ọlọ́run, ẹ máa rí ìbínú Ọlọ́run. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ bá mi pín, ẹ bá mi sọ fún wọn pé Israẹli máa wọlé o, Mopol máa wọlé. Ṣé àwọn kan sọ fún mi pé bí oṣù kan lẹ́yìn nísìnyí, mo ní bàbá Trump ń bọ̀. Àwọn kan sọ pé kí ni yálà wà lè sọ? Ṣé wọlé àbí ò wọlé? Israẹli máa wọlé, Japan máa dá sí.
Canada máa bá wa fọwọ́ sí, Germany máa wò lójú bá ṣe máa pín Nàìjíríà sọ́nà méje. Gbogbo èyí tẹ̀ fẹ́ lọ, à ń gbé yín fún Fúlàní, kẹ́ lọ resettle ìgbésí ayé yín, kẹ́ lọ ṣòṣì bí ẹran aṣẹ́wó pẹ̀lú Fúlàní, kẹjọ máa lọ mẹ̀jẹ̀, ẹjọ́ máa lọ bá màálù sùn. Orí burúkú tẹ fẹ́ ṣe nìyẹn. Good riddance to a bad rubbish. Àti ẹni gbowó lọ́wọ́ Fúlàní, àwọn òfẹ́ ransom, wọ́n máa gbé yín lọ fún wọn. Ìyẹn ní àánú, ẹni ọ̀fọ̀, ẹni òṣì. Ẹ̀yin ará mi, ẹ bá mi pín, ẹ bá ráyè kún dọ́dọ̀ bàbá, bàbá T-Pain, bàbá Fọláṣadé, bàbá Ṣèyí Odúmẹ́gọ́júkú, allegedly, supposedly and probably. Ẹ fún Ṣadé, àbí kẹ send ẹ̀ sábì bat tàbá send ẹ̀ sábì bat tí ò bá rí gbẹ, send ẹ̀ sọláyínká, á fi wọ̀n yá ẹ̀ àbí àgbà Olúrẹ̀mí, ọmọ tí ò rówó rí tó ń ṣòwò báṣubàṣu, ó délé ọlá, ó ń tẹ báṣubàṣu. Àwọn ọmọ àlè, ọmọ ìbànújẹ́, àwọn abiagba tó fi ń ṣépè ìyá yẹn náà ló wọn abiyamọ. Àwọn ìyàwó Olúfúnmi Láyọ̀ Ransome Kuti ni àwọn abiyamọ fọjá gbọ̀rọ̀gbọ̀rọ̀, àwọn abiyamọ tó ju ọkùnrin mẹ́ta lọ, kì í ṣàwọn olórí burúkú bíi tiyín tẹ́ ń náwó bí olòṣì, ọmọ onínàkúnà Oliver Twist, aláìnítẹ́lọ́rùn, olè ọlẹ ní kẹlẹ́wọ́ mi kan jókòó sí. Owó tẹ máa ná tí ò ní fún yín lálàáfíà, owó tẹ máa ná tí ẹlẹ́dàá àwọn èèyàn máa ṣépè fún yín, owó alátọ, olówó onírú, owó oníyọ̀, èpè wà lórí yín. Tẹ́ ẹ̀ bá mọ̀ mi ni mo sọ fún yín yẹn, èpè ó máa jà yín lọ́sàn-án, láàárọ̀, lóru. Àbẹ́yìn ò gbọ́ pé ẹ̀jẹ̀ Abel ó ń ké lórí ẹ̀gbọ́n Kéènì, orí ẹ̀gbọ́n nìyẹn? À ń bèrè tàṣà wa tá a kì í ṣọmọ ìyá yín tẹ kò pa tẹ́ ń pa wá dànù. Ẹ sọ fún bàbá Ọbásanjọ́ pàṣípò tí tó kó gbéra, kókó ṣì wọn lọ, kó lọ bá wa, kó lọ yọjú sí bàbá Awólọ́wọ̀, kí yẹn lọ bá wa fún lẹ́gbàá tó dáa. Ó wà náà wọ́n sì jẹ́ kí bàbá Awólọ́wọ̀ débẹ̀. Bàbá Awólọ́wọ̀ a lè gbàgbé ẹ̀ láíláí. Tí bàbá Ọbásanjọ́ bá ti lọ́n sìn tèpètèpè, a máa gbé wọn lọ sí ibodè. Bàbá Ọbásanjọ́ tó fàyè ní wa lára, ọmọ Adébódé, ọmọ Adébódé, wọ́n fi láyé ní wa lára, kò táwọn gan ò ní gbádùn. Ẹ bá mi sọ bẹ́ẹ̀ fún ẹ má bẹ̀rù ẹ̀yin ará mi. Níbi tá à ń bá lọ yìí, Titanic ní Nàìjíríà, it is going to sink, and by sinking it means it's going to be divided. A máa pín, Ọlọ́run ti pín wa. Israẹli kúrò lábẹ́ Egypt, a máa kúrò lábẹ́ àmúnisìn Fúlàní. Etí London àyà ó ti di woro sí woro. À ń lọ, ẹ̀yin ará mi, a máa lọ. Ìtàkùn tó ní kẹ́ni má wọ̀dọ̀, òun ni ti Fúlàní àtàwọn ọmọ àlè, àwọn ọmọ àlè Yorùbá tó ń fọwọ́ sí júwe ilé baba ńlá wọn, tó ń fẹ́ lọ nítorí ìjẹkújẹ tó ń jẹ. Fúlàní ló máa gbé orí wọn bọ́lẹ̀. Rauf Adéníyì, APC Ilé-Ifẹ̀, Fúlàní gbé wọ́n san 50 million, ó pàpà kò lóṣù ẹ̀. Bàbá Tinubu náwó ẹ̀mí, ṣùgbọ́n lórí burúkú ẹ̀ ń fún Fúlàní ní 4.5 billion torí pé ó ń bá wọn ṣe covenant. Àtòun àti Nuhu Ribadu, wọ́n máa gbé nígbà yìí. Bàbá Tífẹ̀mì, ẹ̀yin àti Nuhu Ribadu, wọ́n máa gbé yín gbẹ̀yìn ni. Donald Trump ṣì ń wá yín dẹni. Nígbà tó bá gbé yín, màá ráwọn èèyàn létí kó mo ti sọ fún mi. Mẹ́ta wálé yín, wọ́n máa bá yín gbé. The Sultan of Sokoto, tẹ bá gbà sílé, ikú lẹ gbà sílé. Ẹ̀yin ọmọ Yorùbá, tẹ bá gba Sultan of Sokoto sínú ilé yín, ẹ ti gba kú wọlé. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́ni o, but mo fẹ́ kẹ́ pín mi, ìfẹ́ kẹ́ fòyà, torí Ọlọ́run kan sọ fún yín pé òun ò fún yín lẹ́mìí ìbẹ̀rù, Ọlọ́run fún yín lẹ́mìí agbára, ẹ̀mí ìfẹ́, ká nífẹ̀ẹ́ ara wa, ká ṣe ara wa lóṣù kan, ká sọ̀rọ̀ sókè, ká gbóhùn sókè, ká pariwo, ká jẹ́ kó mọ̀ pé a ní nǹkan kan tá a fẹ́ ṣe pẹ̀lú Fúlàní. Ó ti sú wa pẹ̀lú àwọn ọmọ apànìyàn, àwọn apànìyàn amújẹ abámàlúùsùn, àwọn ọmọ alákìísà olóṣùká lórí, àwọn olóòórùn àtọ̀ọ́lẹ̀, àwọn tó fẹ́ bá ẹ̀yin ọmọ Yorùbá yẹn ní tìjú ẹ fẹ́ bá Fúlàní ṣe, àwọn ọmọ àtọ̀ọ́lẹ̀ olóòórùn lẹ fẹ́ bá ṣe, torí pé ti di ọ̀n fún yín 100 million. Ẹ̀yin ò mọ̀ pé wọ́ọ̀tì trillions, Fúlàní fún yín millions lórí ilẹ̀ baba ńlá baba yín, trillions upon trillions lẹ́jọ́ kò lé. Ẹ̀yin ọmọ àlè, ẹ ti ta ìgbésílẹ̀ ayé yín fún Fúlàní. Ẹ wá ní kí àwọn ọmọ mẹ̀kúnnù ká máa kíìsì àsì yín. I said Go and die. Ẹ lọ kẹ lọ gbé gamalé ń jẹ kẹ kú dànù. Orí burúkú lẹ̀ ń ṣe, ẹ fi ń ṣàyọyọ. Tẹ bá rò pé àwọn máa kiss ass yín, ó ní ẹ ti tọ́ ẹ̀ dànù. Àwọn kan ló fẹ́ kiss stinking dirty rubbish ass yín. Ẹ̀yin olórí burúkú, amukumẹ́kọ̀ọ́ apọ̀dà. Ẹ ti di mọ̀mọ́ fún Fúlàní. Amukumẹ́kọ̀ọ́ Fúlàní ti fi ó ti fòṣùká gbá yín lórí dànù, ó ti forí yín gbálẹ̀. Ẹ̀yin ọmọ mùsùlùmí tẹ fẹ́ tẹ̀lé Fúlàní, Fúlàní ló máa gbórí yín bọ́lẹ̀. Saudi Arabia area gan, wọn ò ní respect fún wọn. Ẹ̀yin wá ń gbọ̀n, ẹ̀ ń kiss ass wọn. Ẹ̀yin aṣiwèrè, ẹ kọ́ sí yín kó wọn wájú wa kẹ́kẹ́ bá ṣe ń ṣe yín lọ. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ̀yin ọmọ Oòduà, ọmọ ògidì ọmọ Yorùbá, ẹ pín o kó kárí ilé kódóko. Ẹ má bẹ̀rù. Fúlàní ti wọ́ ga o, Sultan ti wọ́ ga o, Ado Bayero ti wọ́ ga o, Lamido Sanusi ó máa rí wọ̀n ẹ́, El-Rufai ńkọ́, ó ti rúgí oyin, Nuhu Ribadu ńkọ́, ó ti gbé náà rù. And as far as you are concerned, Kashim Shettima, your days are numbered. Your days is closer than you ever envisage. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ bá mi pín, ẹ̀yin ará mi. There is a new sheriff in town and it's not going to be business as usual. The new sheriff is called Yoruba Global 1000. Ẹ lọ sórí website Yorùbá Global, tẹ bá wò, tẹ kà á tán, ẹ má kàn lọ o. Bó jẹ́ 5 5 naira lẹ́fẹ̀ẹ́ fi síbẹ̀, fi síbẹ̀, because a máa gbé àwọn olórí burúkú kan, àwọn bíi Fáyọ̀ṣe, ibi tó 35.6 billion dollars tó jí, wọn náà ṣàlàyé. Baba Lai Mohammed, ó máa ṣàlàyé 2.9 billion tó jí o. Fẹ́mi Kúṣínà, personal assistant Buhari, mo rò pé ọmọ ṣe bá Buhari lọ ní kò sí ẹ̀pọ̀ mọ́ ọmọ àlẹ́. Èmi rò pé máa bá Buhari kú ni. Ẹ̀yin olóṣì ọmọ Yorùbá, ọmọ àlè tẹ́ ń fọwọ́ sí júwèé lé bàbá yìí. 1.9 billion tó rí, ibi tó ti rí, wàá ṣàlàyé, because wọ́n gan lọ sí International Criminal Court. Ó lè ní ẹ o, ó lè ní gbogbo yẹn. Èyí tí ò bá jọlẹ̀, ẹ jáde ká print bẹ́ẹ̀ ṣe lọ́wọ́ yín in the last 20 years, kí wọ́n sọ fún yín bẹ́ẹ̀ ṣe jọlẹ̀, bẹ́ẹ̀ ṣe jẹ́ criminal. Ẹsẹ̀ yín ló mọ́lẹ̀, ó ṣe tọ̀ lórí àpáta. Ẹ ti tẹ̀lé bàbá yín, ó ti fọ̀nà wọ̀nyí, ọ̀nà ọmọdàrú, mọ̀nàfìkì, olè, manipulation, fraud, felony oríṣiríṣi. Ẹ̀wọ̀n ni mí máa kú sínú yín tó máa sọ kọ́kọ́rọ́ nù. Ẹ̀yin olórí burúkú, olórí má jẹ díẹ̀, ẹni tẹ́yìn gbọ́dọ̀ máa jírí, ẹ gbọ́dọ̀ máa fi yín ṣàdúrà fọmọ. Olórí burúkú ni ẹni àánú ni. Ẹ bá mi pé o, ẹ̀yin ará mi, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ má bẹ̀rù anybody. Ó ti di woro sí woro. Ilẹ̀kùn má já sílé, ilẹ̀kẹ̀ má já sílé, má já síta, ibì kan ní ilẹ̀kẹ̀ má já sí. Ẹ ti sọ lẹ̀kẹ̀ mọ́ bàbá Tinubu gan nídìí ṣẹ́ni kó ti já wẹ́lẹ́wẹ́lẹ́. A ti ń pariwo láti bí ọdún 2, ọdún 2 àbọ̀, kó ṣe nǹkan kan, kò ṣe. Ohun tìgbà tí Donald Trump wá wá lóun fọwọ́sowọ́pọ̀, irọ́ irọ́ tó yàtọ̀ sóòótọ́ ni bàbá Tinubu kò lè pa ẹni tó ti purọ́ mọ́ ìyá àti bàbá ẹ̀ tó ní Tinubu ló bí òun. Ó lè purọ́ mọ́ kó ọ̀run. Bàbá Tinubu oníkòmọ́kòtọ̀, aláìní tìjú, a man without integrity or dignity. Màmá mi ò kí ń ṣe millionaire, but she's a fine, hard-working woman and she gave everything that a mother can give. I will never deny my mother. Ẹni kí bàbá Tinubu gbé ìyá ẹ̀ jáde, ìyá aláàrù ó gbé jáde. No matter who my mother is, she's my mom. Wonderful, beautiful, devoted mother. That is who got me this life. She and God wọ́n jọ pawọ́pọ̀, wọ́n sọ mí bí ṣe wà. My mother is an epitome not only of beauty, of dignity. And the recesses of my soul, every day ni mo ń ṣàdúrà fún yàrá mi pé, "Father, thank you for the mother I had." Bàbá Tinubu ò lè gbé ìyá wọn jáde. Ẹ bèrè éèjì wọn, ẹ bèrè éèjì ìyá tó pè níyà ẹ, Àbíbátù Mọ́gàjì. Àwọn ìyá rádaràda, àwọn Àbíbátù Mọ́gàjì yẹn lọ fojú wọn sí bàbá Tinubu sọ́ọ̀ṣì tó ń ṣe yìí o. Wọ́n ṣe ń gbóògùn olóró lọ́mú, wọ́n ṣe slave trade káàkiri. Àwọn olóṣì, àwọn ẹni àná, àwọn ẹni tẹ̀yàn kì í jírí. Tí wọ́n bá pàdé irú wọn, ó yẹ kó padà wọlé kó lọ sùn. Ẹ̀yin ará mi, èyí ní Saturday, mo fẹ́ kẹ́ ní wonderful Sunday tomorrow.
Màá tún máa pàdé yín. Ẹ má bẹ̀rù, ẹ má ṣojo o. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ọlọ́run ní Ọlọ́run yín, òun á gbé agbára fún yín, òun á fi ọwọ́ ọ̀tún agbára wọn, Ọlọ́run á fi dì yín mú. Torí náà, don't be afraid, don't be dismayed. He is your Lord your God. He will help you, he will strengthen you, he will help you with his right hand of righteousness. Isaiah 41 verse 10. Ó ti gbé agbára fún yín kẹtẹ ejò àti àkekèé mọ́lẹ̀ àti gbogbo agbára òkùnkùn, kò dẹ̀ ní ṣe kankan fún yín. Orí Luke 10:19 mo ti rí yẹn náà. Ó ní, "I giving you the authority to step upon serpents." Ejò, ejò ní bàbá Tinubu, and scorpion, scorpion ní bàbá Ọbásanjọ́. Wọ́n fẹ́ máa gé wa jẹ, kó máa ta wá, kó máa bù wá so bọ́tọ́. Ọlọ́run ní ká má bẹ̀rù wọn, wọn lè ṣe kankan fún wa. Gbogbo dùmọ̀ dúró tó ń dúmọ́ wa, RIP náà ló máa end gbogbo ẹ̀. Pẹ̀lú gbogbo owó tó ń jí, bàbá Ọbásanjọ́ jí 18.2 billion. Tó ò bá tètè lọ, wọ́n á dé International Criminal Court, wọ́n á ṣàlàyé ibi tó ti rí 18 billion. Business tó ń dálẹ̀, Operation Feed Nigeria tó belong to 240 million, wọ́n gbé dání, wọn láwọn ni olórí burúkú wọn. Wọ́n ń gbé kìnìún sílé, ń pààyàn. Níjọ́ tí Ọlọ́run bá máa darí kìnìún yẹn, á wọnú ilé àfàyìnyà rẹ́pẹ́rẹ́pẹ́. Bàbá Ọbásanjọ́, kìnìún tẹ̀yìn fi ń pààyàn yẹn á wọnú ilé, á yà yín, á jẹ yín kegungun. Wọ́n tọ́ lọ sí yìí tó kù nínú ìgbésí ayé yín. Ẹ̀yin bàbá rádaràdà rédèrèdè, ẹ̀yin ará mi, ẹ bá mi pín. Èmi ní ti yín tòótọ́, ọmọ Yorùbá òkìdí, ọmọ Yorùbá pọ́nbélé, ọmọ Èkó ògidì, ọmọ Èkó. Ẹ bá mi sọ fún wọn pé wọn ò lè mú jẹ o. Babangida ò mú jẹ, Ṣàgárí ò mú jẹ, Sọtáàmì gan ò ní mú tiẹ̀ jẹ. À ń rúgbó bọ̀, ó ń rúgbó bọ̀, ó ní dẹ́dẹ́ mìràwọ̀. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Gbogbo wọn ti rúgí oyin, wọn ti wọ gàù. Ọkùnrin tó fẹ́ sá lọ, àwọn náà máa lọ sí exile nínú ìtàn bàbọ̀ yìí. Àti gómìnà, àti Galadima ni, àti Lamido ni, àti Ado Bayero ni, àti Nuhu Ribadu, àti Matawalle, àti Isa Pantami, ẹ bá mi kọ̀wé sí wọn pé wọ́n ti wọ gàù. Donald Trump bá gbé gbogbo wọn, ó máa fa Israeli dání. Israeli ọ̀tá àwọn mùsùlùmí tó ń pa wá. Ẹ rí wọn, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní kílẹ̀ tí rí, ẹ tí rí nothing. Ẹ rí sọ́mọ̀, iná Ọlọ́run á jáde sí yín. Ẹ tí mọ̀ nǹkan kan. Ẹ̀yin ará mi, ẹ jẹ́ kí n máa lọ mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ó tọ́jọ́ mẹ́ta, but I'm happy I can come out again and talk to us. Ẹ bá mi pín fún lẹ́àárọ̀ lẹ́àárọ̀, ọkọ̀ ọ̀rọ̀ ọ̀nà. Ẹ jẹ́ kó dọ̀dọ̀ bàbá Tinubu, bàbá oníkòmọkòtò Ọbásanjọ́. Wọn lásìkò àwọn tí ń tó. Mo ní goodbye, goodbye, good riddance to bad rubbish tó ń kó sí wọn lọ. Kó tiẹ̀ jẹ́ ká rí mú mi, ká máa yí àwa tó kù. Àwọn bàbá rádaràdá rédèrèdè, àwọn bàbá tí Ọlọ́run máa fẹsẹ̀ yí dànù. Alẹ́ wọn ò lè sún wọn. Àárọ̀ wọn ti da, ọ̀sán wọn ti dàbẹ́ pé wọ́n pákéjì ẹ̀ dáadáa, alálẹ̀ máa yí dànù fún wọn ni. Ẹ̀yin ẹni sùúrù kẹ́ máa wò. Àdàbí tí kì í máa ṣe pé gbogbo owó tó ń jí tó ń kó kì í ṣe orí ilẹ̀ Nàìjíríà ìrántí rí. Tó bá jẹ́ lórí ilẹ̀ Nàìjíríà tó belong to 240 million náà ti rí náà, wọ́n fẹ́ dáná náà, fẹ́ tọ́jú wọn náà, fẹ́ fún wa níṣẹ́ náà, fẹ́ fún wa lómi, wọn fẹ́ fún wa níná, wọn fẹ́ fún wa ní títì tó dáa. Onífúlàní yẹn gangan ló máa pa wọn o. Ẹ bá mi sọ fún mi jù bẹ́ẹ̀. Ẹ ṣé o, ẹ̀yin èèyàn mi. Thank you so much. It's always a pleasure to come out, and I still say happy New Year to all of us. It's gonna be a year of incredible possibilities. Let's face God squarely and do the right thing, and it shall be well with us. In the name of the Father, the Son and the Holy Spirit, in Jesus' name. Ẹ ṣé o, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ ìyá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Have a wonderful Sunday tomorrow and remain blessed. So long. Bye bye.
Ṣẹ́yìn torí mi yìí, èmi ò mọ wá. Èmi like design fìlà yìí because ó gbá ski, ó mú yes. That is why tó fi jẹ́ pé òun mo máa ń lò jù. Mo wá ní colour colour lóríṣiríṣi. Tomato red ẹ̀ gan wà, mo ṣẹ̀ṣẹ̀ rí ni pé tomato red ẹ̀ wà. So colour colour ẹ̀ wà lóríṣiríṣi. Mo sọ fún yín pé mo ra fìlà yìí tó pọ̀ gan tí mo kó wọlé. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń patronize, ẹ̀yin tẹ́ tí ń rà ń bẹ̀. Ojú òní tí mi ní wá yín tí ẹ ṣe gan. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi rajà, ẹ̀ ní mo bójú ọmọ ìbànújẹ́ kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sí yín.
Àwọn ọmọ yóò dẹ̀ ní dológo àná lágbára Ọlọ́run. Fáǹfààní èyí tẹ̀ bá ti patronize, tẹ́ ẹ̀ wò pa kí ni Lady K ń tà, gbogbo lówó ní Lady K African Store. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wá sí Lady K African Store, ẹ máa bọ̀ wá sí 76 Wentworth Street. 76 Wentworth Street ní kẹ́ máa bọ̀ wá. Ẹ̀yin tẹ́ bá wá lè wá, ẹ place order yín online. Website wa ti wà available, website wa ti ń ṣiṣẹ́, but kò tí ì sí gbogbo nǹkan ta ní ní store ibẹ̀. Kò easy àti upload sí website. Ah, kò easy o. But ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ view website wa, bóyá ẹ lè rí nǹkan tẹ́ máa rà bẹ́ẹ̀, ẹ lọ sí www.ladykafricanstore, www.ladykafricanstore, www.ladykafricanstore. So bó ṣe jẹ́ nìyẹn, www.ladykafricanstore, òun ni website wa. Ẹ lè rajà níbẹ̀, lè sanwó síbẹ̀. Tẹ́ bá ṣe sanwó síbẹ̀. Okay, thank you for coming.
Thank you.
See you next time. Customer yẹn káàbọ̀, ṣẹ̀ṣẹ̀ dé ni. Ìyá mọ̀ èyí náà mọ̀rọ̀ lóyìnbó, wọ́n máa pè ní online. Tó bá ti ní nǹkan tó fẹ́ báyìí, wọ́n ní wá. And thank God, nǹkan ẹyọ kan ló béèrè. Gbà tó dé báyìí, so so many things. Ah, kódà ó ra chicken. Ó wò pé, "Wow, so you have so many things here." Ó wà bí o, ó rà lóríṣiríṣi. Ká ní nǹkan ẹyọ kan tó béèrè yẹn, kí ní kò sí ni, kò ní wá débi tó wá ra nǹkan oríṣi mẹ́fà. Kódà ó tún ra àwọn nǹkan míì gan tó tún lòun máa padà wá rà. So ẹ̀yin tẹ́ bá fẹ́ patronize mi, máa bọ̀ wá sí store mi. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ wá, ẹ pè mí online, mo wà available. Torútorú lèmi máa fi dá customer lóhùn. Ẹ pè mí lóru, máa dá yín lóhùn. Nǹkan tẹ́ bá fẹ́, máa fún yín ní price ẹ̀. Tí bá dé ṣọ́ọ̀bù ọjọ́ kejì, máa pè yín, àjọṣe video call, máa dẹ̀ fi hàn yín. Ẹ mú nǹkan tí ẹ bá fẹ́, máa dẹ̀ bá yín send. Any country, máa bá yín send. Bó tẹ̀ jẹ́ pé àwọn oní post post wọ́n ṣe bí oní Tesco, but kò sí ohun tó le tí ò kí ń dẹ̀rọ̀. Gbogbo ẹ̀ náà lágbára Ọlọ́run máa ká. So ẹ pè mí kẹ́ wá rajà. Bákan náà, mo dẹ̀ ní ginger herbs. Ginger herbs tó máa jẹ́ kẹ́ máa look fresh, kẹ́ máa look sexy. Òun nìyí, ginger herbs yìí dáa. Ṣẹ́rí, ẹ̀yin tẹ́ bá ti lo cream tí cream ò ń ṣiṣẹ́ lára yín, abẹ́ ti lóríṣiríṣi kò bá yín lára mu, ẹ try láti máa mu ginger. Ó máa tún gbogbo ara yín ṣe láti inú wá. Gbogbo àwọn disease, àìsàn, gbogbo àwọn nǹkan kùdìẹ̀kudiẹ yẹn, ó máa bá yín flush gbogbo ẹ̀ jáde. Ẹ máa look sexy, ẹ máa look fine. Òun nìyí. Kò sí country tí mi ò lè send ẹ̀ sí. Ẹ má dẹ̀ gbàgbé pé gbogbo ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ bá rajà lọ́wọ́ mi, ẹ̀ ní sanwó shipping, but ẹ gbọ́dọ̀ rajà tó ṣe díẹ̀. Tẹ́ bá rẹ eléyìí nìkan sìn, kò lè pay mi láti ship ẹ̀ pẹ̀lú gbogbo rògbòdìyàn tó tiẹ̀ wá ní Amẹ́ríkà yẹn. Kò lè pay mi láti ship eléyìí nìkan. So èèyàn tó bá fẹ́ rẹ eléyìí nìkan sì máa sọ pé kò sí ni, àfi tẹ́ bá rajà mọ́. Kì í ṣe kó dandan dandan kọjá yẹn pọ̀, but tọ́jà yìí bá ti lè ń wọ bíi $60, $70 upward, máa bá yín ship ẹ̀. But ẹ bá mọ̀ pé ẹ̀sẹ̀ yọ̀kan tẹ́ fẹ́ ní dandandandan, ẹ ship ẹ̀ fún ara yín, ẹ máa ship ẹ̀ fún ara yín. Kódà tẹ́ bá ra fìlà mẹ́ta, ọ̀fẹ́ ni shipping, kò bówó dé, ọ̀fẹ́ ni. So ẹ pè mí kẹ́ wá rajà. Àwọn ẹja wà, chicken wà. Ẹ nígbà tóun náà rí freezer, tó rí fresh chicken tó fresh, ó ní, "Wow, this is the type of chicken I love." Kíákíá ló ra chicken. So mo láwọn fine turkey, àwọn turkey tó wà pa gidi, ó wà available, àti ògúfe, ògúfe tó dùn, tó yẹ pé ògúfe aláwọ̀. Ah, àtijọ́ tí mo ti dé Canada, mi ì tí ì rí ògúfe aláwọ̀ tó dùn bí ògúfe tí mò ń tà. Ọlọ́run, Ọlọ́run alàyè gbọ́. Ògúfe tí mò ń ta, ògúfe aláwọ̀ tó dùn, ògúfe sísun, ó dùn dáadáa, ó dẹ̀ lọ́ra, kì í ṣe àwọn ẹran tẹ máa jẹ tó máa ṣe ṣàkìtì òṣì lẹ́nu. Mo dé ìlú Canada yẹn, wọ́n sún mi jíjẹ pé no, but now better meat ó wà ní Lady K African Store. Bó dẹ̀ jẹ́ ẹran màálù náà ni, ó wà ń bíbà. Anything tẹ́ bá ti fẹ́, ẹ máa bọ̀ wá. Bó jẹ́ iṣu ni, bó jẹ́ gègé bread, gbogbo ẹ̀ ló wà ń bíbà. Kò sí nǹkan tẹ́ fẹ́ tí ẹ̀ ní rí ní Lady K African Store. Bó jẹ́ ẹ̀gúsí ni, ẹ máa bọ̀, ẹ̀gúsí wà. Gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ló wà available. Ẹ máa bọ̀ wá. Ẹja gbígbẹ ó wà, aṣọ, fìlà, scarf, gbogbo ẹ̀, àbólíkí, toothbrush, bafi soap, body cream, àwọn spiritual products, àwọn spiritual products yìí wà. Ẹ tọ́jú ara yín o. Kò ṣe é dúró wò ó lọ́rọ̀ ayé. Ẹ tọ́jú ara yín, ẹ jẹ́ àtọ́jú ara wa, ẹ jẹ́ àdíra o.
Ẹ jẹ́ àdìrà o, ẹ jẹ́ àdìrà. Ojú òní tí wá o. Ìjì 2026, ìjì ìbànújẹ́, ìjì ẹkún, ìjì wàhálà kò ní já wá lórúkọ Jésù o. Ẹ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ bá mi tan notification bell. Ẹ ṣé gan, ó dàbọ̀.